Èkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9. Ká wo ohun tí o ní láti ṣe. Jẹ́ ká gbé e yẹ̀wò ohun tí Ọlọ́run ń retí pé kí olúkúlùkù kó ṣe. Èkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9. Wo ìfẹ́ Ọlọ́run fún wa. Olúwa kò fìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, àtobìnrin àtọkùnrin, àtolówó àti tálákà, gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wà láyé. Ọlọ́run ò pèsè ọ̀run àpáàdì sílẹ̀ fún wa. Kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ìtumọ̀ ègbé yẹn lọ̀run àpáàdì. Kò fẹ́ kó o lọ sọ́run àpáàdì, kò fẹ́ kẹ́nikẹ́ni ó lọ sọ́run àpáàdì ló ṣe fi ọmọ rẹ̀ fún wa. Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ó ní ó mú sùúrù fún yín torí kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, bí kò ṣe gbogbo ènìyàn kó wá sí ìrònú pìwàdà. Wá sí ìrònú pìwàdà lénìí. Pé àrò àti ọ̀dọ̀fínú rẹ, pé àrò àti ọ̀dọ̀fínú rẹ, kó o sì kìlọ̀ fún kó o pé lónìí o wá sọ́dọ̀ Kristi, lónìí mo wò ẹ́ fún ìgbàlà, lónìí mo wo Jésù fún ìgbàlà, mo wò ó fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Mi ò kọ̀yìn sí ọmọ látòní lọ, mo kọjú sí Olúwa. Kọjú sólúwa rẹ, kọjú sólùgbàlà rẹ, kọjú sólùdáǹdè rẹ. Ó lẹni tó wá sí ayé láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Akànmọ́gi àgbélébùú, ó jìyà fún wákàtí 6 lórí igi àgbélébùú. Àsìn bàbá sì jí dìde ní ọjọ́ kẹta. Ó gòkè lọ sí ọ̀run, ó ń padà bọ̀ láti wá káwọn àyànfẹ́ lọ sílé. Múra sílẹ̀ láti pàdé Ọlọ́run rẹ. Múra sílẹ̀ láti pàdé Ọlọ́run rẹ. Níbo ló ti lo ayérayé? Lónìí Olúwa ń pè ní máa bọ̀, ẹ wá sọ́dọ̀ mi. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. Ìsinmi láyé àti lọ́run yóò jẹ́ ìpín rẹ. Lónìí gbàgbọ́. Àwọn aláìgbàgbọ́ nìkan ni kò ní wọ ilé ológo, ṣùgbọ́n àwọn tó bá gbàgbọ́, a ó dáríjì wọ́n, a ó dá wọn láre, a ó dá wọn nídè, wọn ó rí ìgbàlà, wọn ó sì wọlú ológo yẹn. Ẹ jẹ́ kí a tẹríba láti gbàdúrà. Sọ fún Ọlọ́run pé lónìí o kọjú sí Jésù Kristi, pé lónìí o gba Jésù ní Olúwa àtùgbàlà rẹ, pé lónìí o gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ, pé lónìí o bá Jésù pàdé, pé lónìí o fi ọkàn rẹ fún Jésù láti di àtúnbí, pé lónìí o gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ. Oore ọ̀fẹ́ náà yóò sì máa bá ẹ gbé. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ torí ọ̀rọ̀ tó rán sí wa pé òun pèsè wá sílẹ̀ fún ilé ayérayé. Ó ti pèsè àyè sílẹ̀ fún wa. Bàbá, mo gbàdúrà gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ̀mí mọ́ ṣe àṣepé iṣẹ́ inú ayé wọn, àṣepé ìgbàlà. Ọgbọ́n tó ń fẹ́ láti délùú ọ̀run rere yìí, gbogbo àwọn tó pòǹgbẹ láti délùú ọ̀run rere yìí, ẹ̀mí Ọlọ́run alààyè, ẹ bọ́kàn wọn pàdé lórúkọ Jésù títí wọn ó fi ṣèfẹ́ rẹ. Má jẹ́ kọ́kàn wọn ó balẹ̀. Olúwa, mo gbàdúrà yìí pé ìlú ológo tó pèsè sílẹ̀ fún gbogbo ẹ tó bá gbà ẹ́ gbọ́, a ó débẹ̀ lórúkọ Jésù. Ẹ ràn gbogbo wa lọ́wọ́ láti débi ìyè yẹn ní ìkẹyìn lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa.